Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́rú, ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni kò sí làálàá mọ́, apá kìíní. Àkọ́sórí wa lárí nínú ìwé Matthew orí 11 ẹsẹ̀ 28. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́, tí a sì di ẹrù wúwo lé lórí, èmi ó sì fi ìsinmi fún yín. Matthew orí 11 ẹsẹ̀ 28. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Lúùkù orí 5, a ó kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 7. Ó sì ṣe nígbà tí ìjọ ènìyàn súnmọ́ ọn láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n sì dúró létí adágún Genesareti, ó rí ọkọ̀ méjì tí wọ́n gún létí adágún, ṣùgbọ́n àwọn apẹja sọ̀kalẹ̀ kúrò nínú wọn, wọ́n ń fọ àwọ̀n wọn. Ó sì wọ inú ọ̀kan nínú ọkọ̀ náà, ó tí í ṣe ti Símónì, ó sì bẹ̀ ẹ́ kí ó tẹ̀ díẹ̀ sẹ́yìn kúrò ní ilẹ̀. Ó sì jókòó, ó sì ń kọ́ ìjọ ènìyàn láti inú ọkọ̀ náà. Bí ó sì ti dákẹ́ ọ̀rọ̀ sísọ, ó wí fún Símónì pé, tì í sí ibú, kí o sì ju àwọ̀n yín sí ìsàlẹ̀ fún àkópọ̀. Símónì sì dáhùn, ó sì wí fún un pé, Olùkọ́ni, gbogbo òru àná li àwa fi ṣiṣẹ́, àwa kò sì mú nǹkan, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ, èmi ó ju àwọ̀n náà sí ìsàlẹ̀. Nígbà tí wọ́n sì ti ṣe èyí, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ẹja, àwọ̀n wọn sì ya. Ẹsẹ̀ 7, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Wọ́n sì ṣàpẹẹrẹ sí ẹgbẹ́ wọn tí ó wà ní ọkọ̀ kejì kí wọn kí ó wá ràn wọ́n lọ́wọ́. Wọ́n sì wá, wọ́n sì kún ọkọ̀ méjèèjì, bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí í rì. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní ọdún 1963, nígbà tí mo jẹ́ olùkọ́ ní ilé ìwé Ondo Boys High School ní gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà, mo ní àkókò iṣẹ́ 35 ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀. Olùkọ́ mìíràn tí ó ní ìrírí àti ìwé ẹ̀rí jù mí lọ ń kọ́ iṣẹ́ ní ìgbà 21 lọ́sẹ̀ẹ̀sẹ̀. Ó ń gba owó oṣù ìlọ́po mẹ́rin èyí tí èmi ń gbà. Ó sì tún kùn wípé iṣẹ́ ti pọ̀ jù. Mo lọ bá a, mo ní, "Sà, ẹ̀ ń kọ́ iṣẹ́ ní ìgbà 21 nígbà tí èmi ń kọ́ iṣẹ́ nígbà 36. Síbẹ̀ ẹ̀ ń gba owó ìlọ́po mẹ́rin ohun tí mò ń gbà. Ẹ sì tún ń ṣe àròyé." Ó fà mí mọ́ra, ó fi ọwọ́ fà mí lẹ́yìn, ó ní, "Ọmọkùnrin, kò yé ọ. Owó ohun tí mo ti ṣe tẹ́lẹ̀ ni wọ́n ń fún mi. Owó ohun tó wà ní ọpọlọ mi ni mò ń gbà. Nígbà tí mò ń ṣe làálàá, tí mo sì ń gba owó ẹ̀pà, olùkọ́ yẹn kì í ṣiṣẹ́ kára, síbẹ̀ ó ń gba púpọ̀." Ìyàtọ̀ wà láàárín fífi àìṣèmẹ́lẹ́ ṣiṣẹ́ àti ṣíṣe làálàá. Lébìrà ní láti ṣiṣẹ́ kára kí ó lè rí owó kékeré. O kò lè pe alábòójútó ní lébìrà. Àwọn méjèèjì máa ń lọ sí ibi iṣẹ́ wọn ní òwúrọ̀, ṣùgbọ́n ọ̀kan máa ń lọ ṣe iṣẹ́, èkejì máa ń lọ ṣe làálàá. Bí ó tilẹ̀ jẹ́ pé alábòójútó máa ń dé ọ́fíìsì ní òwúrọ̀ kùtùkùtù lójoojúmọ́ tí yóò sì ṣiṣẹ́ kára, òun máa ń gba ohun tó jọjú fún ìgbìyànjú rẹ̀.
Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 2 ẹsẹ̀ 15, Ọlọ́run fún Ádámù ní ọgbà àjàrà láti máa tọ́jú. Àwọn onímọ̀ Bíbélì kan ṣe àpèjúwe ọgbà Ídẹ́nì pé ó tóbi ju ìlú Èkó ní Nàìjíríà lọ. Láti ní kí ọkùnrin kan máa ṣọ́ ọgbà tó tóbi tó yẹn máa jẹ́ iṣẹ́ púpọ̀ láti ṣe. Ṣùgbọ́n Ádámù ń ṣiṣẹ́, kò ṣe làálàá. Lẹ́yìn tí ó ṣubú sínú ẹ̀ṣẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣe làálàá bí a ti rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 3 ẹsẹ̀ 17 dé ẹsẹ̀ 19. Ó ṣiṣẹ́ kárakára, ó ṣe làálàá débi pé nígbà tí ó ń ṣiṣẹ́ ó làágùn. Kò sí àkọsílẹ̀ pé ó làágùn ṣáájú àsìkò yẹn. Ní àfikún, lẹ́yìn tí ó ṣe làálàá tí ó sì làágùn, ilẹ̀ hu ẹ̀gún àti òṣùṣù. Nínú ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ 5, Pétérù fi gbogbo òru ṣiṣẹ́, kò sì mú ohun kan, ìyẹn ni làálàá. Bí ó tilẹ̀ jẹ́ pé ó ń ṣiṣẹ́ kára ní gbogbo òru, kò rí ohun kan tọ́ka sí fún un. Ṣùgbọ́n ọjọ́ làálàá Pétérù dópin nígbà tí Jésù wá sínú ayé rẹ̀. Tí o bá ti ń ṣe làálàá, tí o sì fẹ́ kí ọjọ́ làálàá rẹ wá sí òpin, tún ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run ṣe, yóò sì fi òpin sí làálàá tí kò léso nínú ayé rẹ láéláé. Olùfẹ́, fún ìdí yòówù tí o bá ń rí ìrírí làálàá àìléso, bí ó tilẹ̀ jẹ́ pé o ti jọ̀wọ́ ayé rẹ fún Kristi tí o sì ń gbé gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, mo kéde pé Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ rẹ lónìí, yóò sì fi òpin sí làálàá nínú ayé rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó ọ̀rọ̀ yìí: ìbáṣepọ̀ tó dájú pẹ̀lú Ọlọ́run yóò rí i dájú pé o kò ní ìrírí làálàá tí kò léso. Nítorí náà, ní ìbáṣepọ̀ tó dájú pẹ̀lú Ọlọ́run. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn ọba kìíní, orí 1 àti orí 2 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin ọ̀rẹ́ wo la ní bíi Jésù? Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.